Fọlọ́ láyé ló máa sọ bí lè ṣe rí. Mo láyé lọ́jà ọ̀run ṣẹ́ nílé o. Èrè tó jẹ́ fọlọ́run láyé ló máa sọ bí lè ṣe rí.
Hello, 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 hello. Ṣòdẹ̀ ń ronú sí i pé wọ́n lè rí ọba. Hello, hello.
Ọlọ́run mi o, ibo ni mo já sí ìyá? Nínú bí aginjù àtàwọn bẹ́ẹ̀ dárò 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 nínú aginjù. Àwọn ni mánéjà wa, àwọn backup dà, bàbá dírẹ́fà, èmi nìkan nínú aginjù yìí, Ọlọ́run ṣàánú mi. Bóyá kí n dẹ̀ jẹ́ wọ́n wájú bẹ́ẹ̀ ni, bóyá màá tiẹ̀ níbi tí wọ́n bá kí mọ́tò sí. Bàbá kan ló jókòó lọ́kàn. Bóyá kí n dẹ̀ lọ bí wọ́n o, bóyá wọ́n máa bá mi rí àwọn backups mi. Wọ́n sì ti wá sú mi báyìí. Bàbá, ẹ jọ̀ọ́, Kẹ́ńtà Estate ni mò ń lọ. Mi ì mọ̀nà mọ́, mo ti sọnù. Mo mọ ibi tí mo ti ń bọ̀, ọ̀nà ibi tí mò ń gbà lọ kò yé mi. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè júwe ọ̀nà Kẹ́ńtà Estate fún mi?
Daniela, Ọlọ́run ló ní mí. Mo mọ̀ pé o mọ ibi tó ti ń bọ̀, ṣùgbọ́n ibi tó ń lọ àti ibi tó dé dúró ni kò yé ẹ. Daniela, ìwọ ti gbàgbé wípé ẹni tó kú àtẹni tó sọnù lọ́jọ́ kan wọ́n máa ríra wọn he. Orúkọ mi ni akọ̀wé iṣẹ́.
Ẹ wo bàbá, gbogbo tí èso ò yé mi, bẹ́ẹ̀ ṣe morúkọ mi gan pàápàá kò yé mi. Ẹ wo, kò yé mi o.
Mo mọ̀ pé kò lè yé ẹ. Níwọ̀n ìgbà tí akẹ́kọ̀ọ́ bá ti ń sọ fún olùkọ́ rẹ̀ pé òun mọ̀ jù lọ, irú wọn á máa gbòdo. Jẹ́ n sọ̀tàn kékeré kan fún ọ kí nǹkan tí mò ń sọ kó lè yé ẹ. Abúlé kan wà tí à ń pè ní abúlé Elékùrọ́. Bí abúlé yìí ṣe tóbi tó, ọba kan ṣoṣo ló ń ṣàkóso rẹ̀. Gbogbo ilẹ̀ tí ń bẹ ní abúlé Elékùrọ́ ó sì jẹ́ ti kábíyèsí ọba Elékùrọ́.
Ah, ọba yẹn máa burú o. Báwo ni gbogbo ilẹ̀ ṣe máa jẹ́ tọba kan? Ah, ọba yẹn máa burú o.
Wo Daniela, bó tilẹ̀ jẹ́ pé gbogbo ilẹ̀ tó wà lábúlé Elékùrọ́ tí ọba ní, síbẹ̀ ọba yìí jẹ́ ẹni tó lawọ́ gidigidi. Ó pín ilẹ̀ rẹ̀ fún olúkúlùkù aráàlú Elékùrọ́ gẹ́gẹ́ bí agbára rẹ̀ ṣe tó.
Ibi awíládé yìí o.
Ibi awí òun la dé yìí. Ẹ wẹnu lẹ̀, ẹ wẹnu ọkọ̀. Ẹ kú mọ̀ pé ìlú wa nílùú Elékùrọ́, èkùrọ́ wa náà la fi ń ṣe wọn là. Àlàmú, láti ibi ọ̀pẹ ọ̀hún yùn títí dé tọ̀gángan.
Iyún bàbá.
Lọ́nú bẹ́ẹ̀, ìwọ mọ̀ fi yún dáko.
Èmi nìkan.
Mọ̀ fi yún dáko.
Ìyẹn alápá kejì.
Mọ̀ fi yún dáko.
Ẹ sì gbádùn mi tó, kábíyèsí.
Àbẹ̀kẹ́.
Kábíyèsí o.
Láti ibi tí Tàlàmú parí sí un.
Iyún kábíyèsí.
Dé tí oko bá ń gbóyè lọ́hùn lọ sáà bẹ́ẹ̀, ìwọ náà mọ̀ fi yún dáko.
Kábíyèsí, ẹ ṣeun o.
Kábíyèsí, ṣé kò wá pọ̀ jù?
Awù.
Kí n tiẹ̀.
Awù. Àlàbí.
Kábíyèsí o. Kábíyèsí o.
Kéré.
Kábíyèsí o.
Ọmọ rẹ.
Kábíyèsí o.
Ǹdẹ́lẹ̀ gbéra ńlẹ̀.
Ewu dẹ ní.
Kádé pẹ́ lórí o.
Kọ́ re.
Kádé pẹ́ lórí.
Àlàbí.
Kábíyèsí o.
Ẹ ti rí i pé gbogbo oko tó wà ní ọwọ́ àlàáfíà mi nìyẹn, gbogbo rẹ̀ mo ti fi fún àwọn ènìyàn yín tán.
Èmi náà ń wo bẹ́ẹ̀. Kábíyèsí.
Ṣùgbọ́n ilẹ̀ kù sọ́wọ́ etí igbóró lọ́hùn-ún.
Dá kábíyèsí o.
Àwọn ọ̀pẹ tó wà ńbẹ̀ lóòótọ́ wọn ìgbó tó àwọn ọ̀pẹ tó wà nù tàwọn tí mo fi fáwọn yòókù ọ yìí.
Èmi náà ń wò ó.
Ṣùgbọ́n ọ̀pẹ wà ńbẹ̀ náà. Ìwọ lọ máa fi yún un dáko.
Ọ̀gọ́rọ̀ òun.
Sọ lè lò ó.
Ń lò ó, kábíyèsí.
Bọ́ bá ti lè lò ó, máa lọ fi dáko.
Ẹ ṣé kábíyèsí o.
Máa fi dáko.
Mo dúpẹ́ kábíyèsí o. Ẹ ṣeun wá wa. Ẹ pẹ́ fún wa o.
Ẹ wá gbọ́ mi, kẹ́ ẹ tẹ́tí yín kẹ́ ẹ gbọ́. Ńgbà tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ sí í mérè lórí àwọn oko wọ̀nyí, èrè mi, èrè àgbàlá Elékùrọ́, ẹ jẹ́ kó máa bá mi lágbàlá o. Ó dáa.
Kábíyèsí.
Àbẹ̀kẹ́.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ èmi Àbẹ̀kẹ́ ọmọ oníyàá òmẹbi. Oṣooṣù ní màá mú èrè yín wá sí ààfin. Ní tèmi o, epo èkùrọ́ lèmi ò yàn láàyò. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ẹni bá fẹ́ ṣọṣẹ, epo èkùrọ́ ló lò. Mi ì dẹ̀ mọ̀ tàwọn kan, wọ́n lè lo ewé fi ṣe tiwọn. Mi ò mọ̀.
Yóò mọ tú ọ sí.
Àṣẹ kábíyèsí.
Kábíyèsí.
Àlàmú.
Kábíyèsí.
Kí lọ́ọ́ fi tìrẹ sí?
Kábíyèsí, kábíyèsí, tí mi ò bá tiẹ̀ sọ ohunkóhun, ó yẹ kí ohun tí mo lè ṣe kó ti yé yín. Kábíyèsí, àgbá ìfìfo ní máa ń pariwo àgbọn tí inú mi inú kì í pariwo. Kábíyèsí, gẹ́gẹ́ bí ẹ ti mọ èmi Àlàmú, epo pupa lèmi ó yàn láàyò.
Epo pupa.
Kábíyèsí, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ọbẹ̀ tí ò bá lépo nú, irú wọn máa ń ṣùpọ̀ ni.
Torí ẹ̀ lẹ ti máa ń kọ́ bẹ̀ jẹ́ ńlé yín.
Yóò tú ọ sí.
Àmọ́ kábíyèsí, èrè yín mi ò lè fi dùn yín o. Bí mo bá ṣe ń ṣiṣẹ́ tán, wọn ò máa yọ èrè yín, wọn sì máa mú wá sí àpò.
Ọ̀dà yóò tú ọ sí.
Àṣẹ kábíyèsí.
Àlàbí.
Kábíyèsí o, Dansaki. Kábíyèsí o.
Kí ló wọ ọmọ fáwọn ọ̀pẹ kéékèèké wọ̀nyí ṣe?
Kábíyèsí aláyélúwà.
Àlàbí.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé iṣẹ́ apẹ̀rẹ̀ híhun àti ìgbálẹ̀ fínfín ni èmi yàn láàyò.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí mo ti jogún rẹ̀ lọ́wọ́ àwọn baba ńlá mi káàkiri agbègbè yìí àti ìlú wa yìí, ẹ mọ̀ pé iṣẹ́ yìí náà lèmi náà ń tẹra mọ́. Mo wá fi ń dá yín lójú pé lágbára Elédùà àti àwọn baba ńlá yín tó tẹ ìlú yìí dó, wípé kété tí n bá ti ń ṣiṣẹ́ tán tí mò ń rí èrè títí yín kábíyèsí ń mọ kó wá sí ààfin ní oṣooṣùpá oṣooṣùpá.
N ní fi dùn yín rárá rárá. Kábíyèsí, kábíyèsí o.
Yóò tú ọ ṣe.
Àṣẹ.
Ó ṣàṣejèrè.
Àṣẹ.
Bó bá wá rí bẹ́ẹ̀ náà, gbogbo yín lẹ ṣàṣejèrè.
Àṣẹ, kábíyèsí.
Ìkìlọ̀ mi kù kan.
Ìkìlọ̀.
Ẹ gbọ́ o, ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ mi. Ẹ gbọ́dọ̀ bára yín jà o.
Ìjà bíi ti bó.
Ẹnikẹ́ni ò sì gbọ́dọ̀ wọnú oko ẹlòmíì.
Àwọn olójú kòkòrò tó ń gbọ́.
Èrè mi lóṣùpá kọ̀ọ̀kan, ẹ jẹ́ kó máa bá mi lágbàlá Elékùrọ́.
Baba, that king must be a very nice king. Did that even say must? That king is very nice. Ẹ wò bó ṣe pínlẹ̀ fún oníkálukú wọn. Àbẹ̀kẹ́ gbà tiẹ̀, Àlàmú gbà tiẹ̀. Ẹ kí lorúkọ kẹta wọn yìí ná? Alábí, Alábí náà gbà tiẹ̀. Ah, ẹ wo, tó bá jẹ́ bí gbogbo ọba àgbáyé ṣe ń ṣe nìyẹn. Ah, ilé ayé á rọrùn ju bó ṣe wà yìí lọ. Ah, that king is a very nice king o, very nice.
Òótọ́ ló sọ. Lẹ́yìn tí ọba Elékùrọ́ tó pínlẹ̀ fún àwọn ará ìlú rẹ̀, ó tún súre fún wọn. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, olúkúlùkù bẹ̀rẹ̀ sí ní rò nípa ti ara rẹ̀. Wọn ò rò nípa ti èrè ọba mọ́. Wọn ò mú èrè lọ sí ààfin ọba Elékùrọ́.
Ah, arákùnrin máa wá ṣiṣẹ́ ilé yìí dáadáa.
Àbẹ̀kẹ́ kọ́ mo tún wò yìí. Ó mà ṣe o. Àbẹ̀kẹ́ ló ń gbádùn bí ìranú ṣúgà yìí. Síbẹ̀, iṣẹ́ làwa ń rúpa. Ẹ gbọ́n ná, ṣé ká ní kábíyèsí fẹ́ràn Àbẹ̀kẹ́ jù wá lọ ni? Ó ṣeé ṣe kó jẹ́ pé kábíyèsí fi kún oko Àbẹ̀kẹ́. Kí ni mò ń sọ? Kábíyèsí kì í ṣojú ṣáájú. Ó dáa. Bóyá Àbẹ̀kẹ́ mọ ohun tó ń ṣe àbí kò mọ ohun tó ń ṣe. Èrè ọba ló jẹ mí lógún. Èrè ọba làkọ́kọ́ nínú iṣẹ́ tí mò ń ṣe. Abèrè ọ̀nà kì í ṣìnà. Bóyá kí n tiẹ̀ rí Àbẹ̀kẹ́ fúnra ẹ̀, kí n béèrè àwọn ìbéèrè kankan lọ́wọ́ ẹ̀. Ó yẹ kó lè dáhùn.
Àló, ṣé Àṣàbí alárùn nù? Dàbẹ́. Ẹ jọ̀wọ́, mo nílò aṣọ àrán tó lówó lórí gidi tí ò pé méjì lábà wa yìí. Mo fẹ́ kọ́ mọ̀ pé olówó kan ń bẹ lábà wa yìí, Àbẹ̀kẹ́ elépo èkùrọ́ ni. Ẹ ṣeun, ẹ gbowó yín, owó ló kéré jù. Ẹ ṣeun, ẹ ṣeun.
Àbẹ̀kẹ́ bẹ̀kẹ̀.
Àlàmúlàmù. Bó o ní?
Àbẹ̀kẹ́.
Àlàmú.
Àbí ìwọ náà ló tún ní eléyìí?
À ń wà wọlé onílé bí.
Àbẹ̀kẹ́, ohun tí mo gbọ́ ni wípé o ti ṣí ilé márùn-ún láàrin ọdún 5.
Àlàmú, yún kéré.
Nǹkan ọ̀sìn rẹ kò lóǹkà. Iṣẹ́ kan náà la jọ ń ṣe nínú oko yìí. Báwo ló ti ń ṣe é?
Àlàmú, kò mọ̀ sáàsìrí kankan bì kankan. Ó kàn jẹ́ wípé n ò sùn ni mo ṣe sùn.
Bíi ti báwo?
Ìwọ ò mọ̀ wípé ìwà òmùgọ̀ pátápátá ni kí ènìyàn mọ́ ṣiṣẹ́, kí ó sì máa wo bí ó ṣe múnú ẹnìkan dùn dípò ara rẹ̀. Àbí ọba Elékùrọ́ ń bẹ ní ìlú Elékùrọ́, Èmi sì wà ní oko lẹ́kùrọ̀. Ọba sì ní gbogbo ohun ní tító. Àlàmú, ṣó fẹ́ kí n tàn? Láti bí ọdún mélòó sẹ́yìn, n mú nǹkan kan lọ fún kábíyèsí o.
Irọ́ ni o.
Sẹ́ni tí n bá sọ fún pé ọba ló fún un lóko. Báwo lọ ṣe mọ̀?
Èmi tiẹ̀ ń kọjá lọ sọ́dọ̀ kábíyèsí bí mo ti máa ń ṣe. Èrè ọba ni mo fẹ́ gbé lọ fún ọba. Ni mo kanjú rí ọ ni mo ní kí n yà.
Ìyẹn náà dà.
Àmọ́ mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ. Báwo lo ti wá ń ṣe tínú kábíyèsí ò sì bàjẹ́ sí ọ?
Bàjẹ́.
Àbí?
Sórí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ aláàánú ọba Elékùrọ́ lẹ mọ́ rò wípé ọba jó níbínú ènìyàn. Bẹ́ẹ̀ sì ni ọba pọ̀ láàánú, ó sì pọ̀ lórí ọ̀fẹ́. Ọba fún ara ẹ̀ mọ̀ pé ẹni bá ṣiṣẹ́ ló lẹ́tọ̀ọ́ àti kọ́kọ́ jẹ́nu rẹ̀. Bẹ́ẹ̀ sì ni àìní òye kíkún rẹ̀ ló ń fìyà jọ. Jẹ́ ń gbà ọ́ lámọ̀ràn, jẹ́ ń gbà ọ́ lámọ̀ràn. Sórí owó tó fẹ́ lọ fún kábíyèsí, èrè ọwọ́ rẹ̀ kọ́kọ́ yánú rẹ̀ kó o fi tọ́jú ara rẹ̀, torí bó o ṣe wà òun.
Mò ń.
Já nínú èrè tó wà lọ́wọ́ rẹ̀ kó o kọ́kọ́ lò. Bó o bá di oṣù tó bọ̀, ó máa mú gbogbo rẹ̀ lọ.
Àmọ́ jẹ́ ń lọ́lé lọ túrò, wọ́n tún máa fún ọ lésì.
Kò sí o. So tiẹ̀ láwọn tó bá gọ̀ bíi tiẹ̀ báyìí, wọ́n máa ń fẹ́ràn láti máa ro báyé wọ́n ṣe mọ́ yí padà lọ́rọ̀ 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 kó kí o. Pẹ̀lẹ́ Àlàmú yá lọ. Ó rílé.
Aṣinilọ́wọ́, aṣinilọ́wọ́ jọ, aṣinilọ́wọ́.
Àlàmú.
Aṣinilọ́wọ́.
Lótìtọ́, Àbẹ̀kẹ́ ni kábíyèsí ní kí n mú wá. Ṣùgbọ́n nígbà tí o ti kúrò ní ojú ọ̀nà tirẹ̀, tí o sì ti tọ ọ̀nà ọlọ́nà, ó ti di dandan kí ìwọ àti Àbẹ̀kẹ́ kí ẹ ṣíwọ́ iṣẹ́ kí ẹ sì tẹ̀lé mi dé ààfin ní báyìí.
Rárá o, rárá o, Àbẹ̀kẹ́, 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 aṣinilọ́wọ́ ti dé, aṣinilọ́wọ́ ti dé.
Àlàmú.
Aṣinilọ́wọ́.
Àbẹ̀kẹ́, èmi ò wá bí láti wá bá yín wíjọ́ o. Iṣẹ́ tí ẹ ṣe lórí ilẹ̀ yìí ó ti tó gẹ́. Ọba Elékùrọ́ ní kí ẹ̀yin méjèèjì máa tẹ̀lé mi bọ̀ láàfin báyìí. Iléyá, ẹ tẹ̀lé mi ká lọ báyìí.
Àbẹ̀kẹ́ tó.
Lọ́wọ́ tó dé, ò bá ronú rẹ̀ wò, ọ̀rẹ́ mi. Káṣí ni lọ́wọ́ tó dé, ò bá ronú rẹ̀ wò, ọjọ́ ń lọ, ọ̀rẹ́ mi rọ.
Àlàmú.
Àbẹ̀kẹ́.
Àlàmú ò sì á gbà mí ní.
Àbẹ̀kẹ́, ó tún ṣe ń dì mí mú, ó tún ṣe ń dì mí mú. Àbẹ̀kẹ́, ó ti kó bá mi, ó ti kó bá mi.
Àlàmú lẹ́nu rẹ̀ lẹ́nu.
Ìbádẹ́ mọ̀, ìbámọ̀, ìbámọ̀ kí n máa lọ ibi tí mò ń lọ. Ẹ kí ló mú mi yà?
Àlàmú, Àlàmú lẹ́nu rẹ̀.
Àbẹ̀kẹ́, ṣọ́ra rẹ̀. Kí la fẹ́ ṣe? Ọ̀nà wo ni wọ́n fi gbà?
Bí ọlọ́gùn ẹrù o, ó pè é bí ọlọ́gbọ̀n ìwọ̀fà o. Kábíyèsí o, èrè o,
Títí tó fi kábíyèsí, kábíyèsí o.
Ẹgbẹ́ òun yọ̀rọ̀. Kí lẹ̀yin kíní burúkú wọ̀nyí? Kí lẹ̀yin ṣe lágbàlá mi ní?
Kábíyèsí, kábíyèsí.
Mo wí fún yín àbí ń wí fún yín? Mo wí fún yín pé lóṣùpá òṣùpá, bẹ́ẹ̀ bá ti ń mérè lórí oko yín, kẹ́ ẹ máa mẹ́tọ́ọ̀ mi tí ń ṣèrè mi bá mi láàfin nìyí.
Kábíyèsí, Àbẹ̀kẹ́ ni.
Àìfinipé ní àìfèèyàn pèèyàn tí ń mọ́ kékeré rádaràdán sọ́bà ń tẹ́wọ̀n lù. Kí lẹ́yìn yìí lè fún mi gan? Kí lẹ́ni tẹ́ lè fún mi? Ẹ wí tẹnu yín, mo fẹ́ gbọ́.
Kábíyèsí, wọn mọ kó máa yá kíákíá báyìí.
Ẹ fún mi láǹfààní lẹ́ẹ̀kan sí i.
Àbẹ̀kẹ́, irú àyè burúkú wo? Kábíyèsí, kì í ṣẹjọ́ mi. Ọ̀dọ̀ yìí ni mò ń bọ̀ lọ́jọ́ náà. Tábẹ̀kẹ́ fi ọ̀rọ̀ dídùn kó mi pápá mọ́ra. Kábíyèsí, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, mi kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Kábíyèsí, ìkọ́kọ́ ni mo fẹ́ tọrọ lọ́wọ́ yìí. Ó tiẹ̀ jẹ́ ní ọparun tàbí ilé ìgbọ̀nsẹ̀. Kábíyèsí, ẹ yọ̀ǹda kan nínú rẹ̀ fún mi. Kò wù mí kí n fi ìlú yìí sílẹ̀, kábíyèsí. Ó níbi tí mò ń lọ, kábíyèsí tó tọ̀.
Ẹ padà.
Kábíyèsí.
Òmùgọ̀ ọmọ, òmùgọ̀ òṣìṣẹ́ pẹ̀lú ní òní òun fẹ́ mọ̀gbà tó lówó òun òde. Bẹ́ẹ̀ tí ń wí bótò bóró lọ́jọ́ sí rèé. Mo wí fún yín àbí ń wí fún yín? Mo sọ fún yín. Kí lẹ̀yin yìí rò pé ẹ lè fún mi gan? Èrè wo lẹ̀yin fẹ́ fún mi? Kí lẹni tẹ́ lè fún mi? Tí ilé oge tó gé jẹ. Mo wí fún yín. Mo ní kẹ́nikẹ́ni má ranjú mọ́ ohun tí ń ṣe tìkejì rẹ̀. Lọ́jọ́sí, ìrẹ́ sọ fún mi pé mọ́ wọlẹ̀ kí mọ́ wo kùkùté. Bó o ti ń kúrú ló ń ga. Ọ̀ sọjú ṣáájú rọ́. Ha! Ẹ̀yin wọ̀nyí, ẹ̀yin gangan lèrè mi. Gbogbo èrè tẹ́ bá mú wá fún yín ni kì í ṣe fún mi. Ṣùgbọ́n ẹ kọ̀, ẹ bẹ̀rẹ̀ sí kéré jọ fúnra yín. Ìwọ Àbẹ̀kẹ́, nígbà tẹ́ ó máa wà gbà láàmì, kí lẹ rí ń ta? Ṣé ẹ lè dáhùn ni? Àní kí lẹ rí ń ta àgbàlá?
Kábíyèsí, a ò tọ́ sẹ́ni tó tó sọ̀rọ̀ mọ́.
Kábíyèsí, ẹ dákun.
Àbẹ̀kẹ́.
Kábíyèsí.
Ọ̀ rí nǹkan kan níta àgbàlá mi.
Kábíyèsí, mi ò rí nǹkan kan.
Ọ̀ lè rí. Ọ̀ lè rí. Tọrọ ní nǹkan kan níyìn.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, òfin nǹkan kan ránṣẹ́. Ìwọ Àlàmú. Ńgbà tẹ́ wọlé níta ń bẹ̀rù. Àwọn ọparun ọparun tí ń bẹ níbẹ̀ o. Tó tiẹ̀ yẹ kó o dé bá lọ́parun dídí. Èyí ó tó o ṣe gbẹ̀yìn ó ti fi iná sun gbogbo rẹ̀ dànù. Torí gbogbo ohun tẹ́ ẹ bá mú wá, ẹ fi ń tò súra fúnra yín lọ́dọ̀ mi níyìn ni. Kì í ṣe fún mi rárá. Ṣùgbọ́n ṣe ni láàánú pé ẹ yànyànkuyàn. Ìṣúra tẹ́ ẹ ti kójọ fúnra yín lọ́hùn òde yìí o. Bẹ́ẹ̀ n sì lè gbé nǹkan ẹlòmíì fún yín. Torí náà ẹ nípìn lọ́dọ̀ mi níyìn yìí. Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, wá sí wá o.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ bá rí ilé ńlá tí ń bẹ ní iwájú àgbàlá mi níta lọ́hùn tó ń kọ́ lọ́wọ́. Àlàbí tó gbogbo tí ò nọ́pẹ́ gidi, ọ̀pẹ kéékèèké, ọ̀pẹ tí ò gbó, Àlàbí ló nílé wọn. Bẹ́ẹ̀ ni kì í sí ìsàkọ́kọ́ Àlàbí nù. Ẹ wá kọ̀, ẹ fẹ́ tọ́ mi ránṣẹ́. Ẹ ní nǹkan kan lọ́dọ̀ mi níyìn o. Ẹ ìyẹn gangan ló dájú. Ẹ ní nǹkan kan lọ́dọ̀ mi níyìn. Ẹ̀yin sì lẹ́ ṣèdájọ́ ara yín. Bẹ́ẹ̀ ni, kí ni wàá fi yín ṣe gan?
Kó pa wọ́n dànù ni. Àbí kí ni wọ́n tún ṣe fún àwọn ọmọ aláìmoore yẹn? Bàbá, tó bá jẹ́ èmi Daniela ni mo wà ní ipò ọba Elékùrọ́.
Ah! Ohun tí mo máa fojú àwọn ẹni bí yẹn rí. I will send them into dungeon. Such an ungrateful fellow. Ah ah! Eh, èmi kọ́. Ah! Rárá o.
Daniela, Ọlọ́run ò jẹ̀bi rẹ. Gẹ́gẹ́ bí ọba ìlú Elékùrọ́ kò ṣe jẹ̀bi àwọn aráàlú Elékùrọ́ nítorí aláìmoore ni ọ́. Daniela, Daniela.
Bàbá.
Ní ìkóríta tá a wà yìí ni a ti ń ṣe àkọsílẹ̀ gbogbo iṣẹ́ ènìyàn gbogbo, ṣùgbọ́n ó ṣe mí láàánú nítorí pé a kò rí àkọsílẹ̀ iṣẹ́ rẹ bó ti hùn kó kéré mọ́.
Ẹ bá mi tún yẹ̀wò, ẹ bá mi wò lẹ́ẹ̀kan sí i.
Daniela, kò sí àṣìṣe ní ìkóríta yìí. Ìwọ nìkan ló ní àǹfààní láti kọ sílẹ̀. Ìwọ sì ni ẹni tó sì ní àǹfààní pẹ̀lú láti pa á rẹ́. Gbogbo èyí tí o ti ń fi ọjọ́ àárọ̀ rẹ kọ sílẹ̀, o ti fi ìgbésẹ̀ ọjọ́ kan, o ti fi pa gbogbo rẹ̀ rẹ́.
Hello, hello.
Daniela, yára yára o.
Hello, hello. Ṣùgbọ́n ronú sí i pé wọ́n lè
Dáhùn kò ṣe kíá, torí náà ti fẹ́ gbẹ̀.
Hello, hello. Hello, hello. Ṣùgbọ́n ronú sí i pé wọ́n lè rí ọba. Ọlọ́run lolùdókòwò, ẹ̀bùn ọwọ́ rẹ̀, ìpín ìdókòwò ló jẹ́. Ìwọ fúnra rẹ̀ gangan lèrè Ọlọ́run. Àní Ọlọ́run lolùdókòwò, ẹ̀bùn ọwọ́ rẹ̀, ìpín ìdókòwò ló jẹ́. Ìwọ fúnra rẹ̀ gangan lèrè Ọlọ́run. Hello, hello. Hello, hello. Ṣùgbọ́n ronú sí i pé wọ́n lè rí ọba. Hello, hello. Hello, hello. Ṣùgbọ́n ronú sí i pé wọ́n lè rí ọba.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ, Daniela, oore ọ̀fẹ́ tí mo sọ, tó bá tún wo nínú ìwé Kọ́ríńtì kejì, ìwọ náà gbà, orí 6, ẹsẹ̀ kan sọ fún wa níbẹ̀, ó ní kí a má ṣe gba oore ọ̀fẹ́ Ọlọ́run lásán. Yẹn ní pé oore ọ̀fẹ́ tí mò ń sọ fún ẹ yìí, Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́, ó fún wa kí a fi jèrè fún ni. Oníṣòwò lọ́lọ́run, bẹ́ẹ̀ ni ọkọ mi, oníṣòwò ni, oníṣòwò ni. Ó ń retí nǹkan kan lọ́wọ́ wa, ó ń retí èrè rẹ̀.
Kí lèrè, màámi?
Èrè ni téèyàn bá ti ṣòwò, ṣé owó tó fi ṣòwò yẹn, nígbà tó bá ti yọ, oye tó bá lé ohun tó ṣẹ́kù, ohun tá à ń pè lérè gangan nìyẹn. Gẹ́gẹ́ bí gàrí tá a ṣe lẹ́ẹ̀kan yẹn, nígbà tí mo bá tà tí mo yọ owó tí mo fi ṣe, sórí ohun tó ṣẹ́kù nínú ohun tí à ń pè ní èrè nìyẹn. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ọlọ́run ṣe rí. Ó fi wá ṣòwò nínú ayé ni, ó ń retí èrè rẹ̀ nínú ayé wa. Nítorí náà, Daniela ọkọ mi, má gbàgbé o. Nígbàkigbà máa rántí èrè rẹ̀. Má gbàgbé èrè rẹ̀ o. Ní gbogbo ìgbàkúgbà jẹ́ ó máa wà lọ́kàn àyà rẹ pé èrè rẹ̀.
Ìwọ fúnra rẹ̀ gangan lèrè Ọlọ́run. Hello, hello. Hello, hello.
Láti
Ṣùgbọ́n ronú sí i pé wọ́n lè rí ọba. Hello, hello. Hello, hello. Ṣùgbọ́n ronú sí i pé wọ́n lè rí ọba. Ó láyé lọ́jà, ọ̀run ṣànílé o. Èrè tó jẹ́ fọ́lọ́ láyé ló máa sọ bí lè ṣe rí. Ó láyé
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, gbogbo ẹkún wọlé Náà kí ló dé tí orin ò fi wọlé báyìí? Lórúkọ Jésù, lórúkọ Jésù, gbogbo, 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 gbogbo. Ooo, kí ni gbogbo iná ìbáyìí?
Daniela.
Mami.
Kí ló dé?
Ẹ wo orin yẹn wá jàre.
Daniela, kì í ṣe nípa ipá tàbí nípa agbára, kò ṣe nípa ẹ̀mí Ọlọ́run. Bóyá ọwọ́ ẹ wá. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run á gbé ọ̀gá, gba ọpẹ́ wa. Ọlọ́run bàbá wa, jẹ́ kí ìmísí orin kí ó sọ̀kalẹ̀, kí ó sì bà lé ọmọ rẹ. Ọlọ́run ní wákàtí, jẹ́ kí ìmísí ọ̀run kó ṣí fún ọmọ rẹ, kí ìmísí orin kí ó sì bà lé Jésù Olúwa wa. Tí ó bá ti wá ṣe tán, kó bá mi nínú ilé.
Ẹ ṣeun, màmí. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, gbogbo ẹkún wọlé. Lórúkọ Jésù.
Ronú sí i pé wọ́n lè rí ọba. Hello, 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 hello. Ṣòdẹ̀ ń ronú sí i.
Gẹ́gẹ́ bí Pásítọ̀ Kúnlé ṣe sọ́lẹ̀ ẹ̀kọ́ yẹn pé ká invite Daniela fún our next national convention, inú mi máa dùn torí mo support bí ká pè lóòótọ́. Ṣé mọ̀ akúkú jọ mọ̀ pé inú ìjọ yìí ni Daniela ti bẹ̀rẹ̀ tó fi dípò di ìlú mọ̀ká tí mo yàn wá mọ̀ báyìí. Inú adé tún dùn pé a fẹ́ ṣe our national convention, àtún invite ẹ̀ pé kó máa bọ̀. Ṣé mọ̀, á jẹ́ ìwúrí fún òun náà pẹ̀lú àwọn tó tún bọ̀ lẹ́yìn ẹ̀ tó tún ti ń ṣe ibi tiẹ̀.
Daniela kúkú ń ṣe ọmọ bẹ́ẹ̀ náà. Bí àti ẹ̀ pé ó jẹ́ kó wá síbi ìpàgọ́ tó ń bọ̀, mo mọ̀ pé tí kò bá níṣẹ́ lọ́wọ́ torí kò yọjú.
Òótọ́ ni, ṣùgbọ́n èmi máa suggest pé ká wá olórin ẹ̀mí mìíràn pẹ̀lú ẹ̀ láti fi support Daniela. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé ìpàgọ́ ti ọdún yìí èyí tó ní àpẹẹrẹ ni, àbí kí lẹ rò sí?
Òótọ́ ni, since tó yẹ pé 45th convention ni, so tá a bá pe another singer tó máa assist Daniela, ó máa tún jẹ́ kó wà more interesting.
Ẹ táwa ni ẹ̀yin wá rò pé a lè pè tó lè darapọ̀ pẹ̀lú Daniela?
Well, àwa suggest pé bóyá ká pe Princess Adelanke, aka Breath of Praise. Ẹ mọ̀ pé she's a popular singer. Tó bá tún bá Daniela kọrin, ó máa tún boost career Daniela.
Yes, that's a good idea. Ẹ jẹ́ ká fi ohun gbogbo lọ́dọ̀ lọ́wọ́. Ọlọ́run á kó àmọ́ ṣe. Èmi máa rí general overseer, so bó bá ṣe jẹ́ màá fún yín feedback. Ọlọ́run kó àmọ́ ṣe.
Hello, hello. Ṣòdẹ̀ ń ronú sí i pé wọ́n lè rí ọ.
Olúwa Ọlọ́run alágbára, I present before you again another invitation to minister to your people. Fi ọ̀rọ̀ rẹ sí mi lẹ́nu. Kọ́ mi ní orin tí o fẹ́ fi bá àwọn ènìyàn rẹ sọ̀rọ̀ níbi ìpàdé yìí. Ọlọ́run mi. Ah, màámi. Màámi, ẹ káàárọ̀ mà.
Ṣe dáadáa ní.
Adúpẹ́ mà, adúpẹ́ mà. Ah, àmọ́ màámi, báwo ló ohun yìí ó rí bákan?
Ẹ̀kan rẹ̀ mí díẹ̀ ni.
Láti ìgbà wo báyìí?
Láti bí ọjọ́ 3.
Ha, màámi, màámi, Ẹ ti sick láti bí ọjọ́ 3, ẹ wá lè ránṣẹ́ sí mi kí n máa tètè bọ̀ nílé. Tẹ́lẹ̀ mọ̀ pé kò séèyàn kankan lọ́dọ̀ yìí.
Ó kàn rẹ̀ mí díẹ̀ ni, má ṣe yọnu. Mo ti lọ sí ilé ìwòsàn. Ohun tí mo torí ẹ̀ pè ọ́ ni wípé nígbà tí pásítọ̀ dé láti orílẹ̀ ìjọsìn wa, ó ní àwọn ìgbìmọ̀ ti ṣe pàdé fún ìpàgọ́ tó ń bọ̀ yìí. Wọ́n ti mú ọ lólórí ẹ̀mí tí ó kọ nínú ìpàgọ́ náà.
Bẹ́ẹ̀ ni màámi, ẹ wò ó, ṣe ló dàbí pé ẹ̀mí mímọ́ gan bá yín sọ̀rọ̀ níbi tẹ́ wà. Nítorí pé ìwé yẹn gan ló wà lọ́wọ́ mi níbi bí ìpín tí mò ń wojú Ọlọ́run lórí ẹ̀ lọ́wọ́.
Ó dáa, ọ̀run á ṣí fún ẹ lórúkọ Jésù.
Àmín.
Má ṣe wàhálà, ara mi máa yá. Ó ṣe ọkọ mi, kò burú, ó dàbọ̀.
Ẹ ṣé mà, ẹ ṣeun gan, mo ti gbọ́, ẹ ṣé mà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run olùtùnú, olùrànlọ́wọ́ gbogbo ayé, olùtùnú, ẹ gba ìyìn wa. Ọlọ́run ṣe ìrànwọ́ fún ọmọ rẹ, jẹ́ kí ọ̀run kí ó ṣí fún, jẹ́ kó kọ tí ọkàn rẹ, Ọlọ́run mẹ́sì.
Abiyamọ rere, bó ṣe máa ń ṣe nìyẹn. Thank you, Holy Spirit. Ẹ̀mí mo ṣe. Ìmísí orin ti wá ṣí báyìí. Ká ṣe lọ́wọ́ tó dé. Ká ṣe ní lọ́wọ́ tó dé. Ó bá ronú rẹ̀ o, ọ̀rẹ́ mi.
Ká ṣí ni lọ́wọ́ tó dé, ó bá ronú rẹ̀ wò, ọjọ́ ń lọ, ọ̀rẹ́ mi rò. Aṣínilọ́wọ́ tó dé, ó bá ronú rẹ̀ wò, ọ̀rẹ́ mi. Ká ṣí ni lọ́wọ́ tó dé, ó bá ronú rẹ̀ wò, ọjọ́ ń lọ.
Jẹ́ mú fìlà, jẹ́ mú gèlè, kò máa ní ṣàyè mọ́. Ilé tí mo kọ́ mi ò tí ṣí, kò máa ní ṣàsìkò rárá. Mọ́tò tí mo rà mo fẹ́ fi cruise town lọ́nà, kò máa ní ṣàyè mọ́. Mo ní tí kú bá ti dé o, tí kú bá ti dé kò máa ní ṣàwáwí mọ́. Ọ̀rẹ́ mi rò.
Hello, hello, ṣó dẹ̀ ń ronú sí i pé wọ́n lè rí ọba? Hello, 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 ṣó dẹ̀ ń ronú sí i pé wọ́n lè rí ọba?
Ọlọ́run lolùdókòwò, ẹ̀bùn ọwọ́ rẹ̀, ìpín ìdókòwò ló jẹ́. Ìwọ fúnra rẹ̀ gbọ̀ngàn lèrè Ọlọ́run. Àní Ọlọ́run lolùdókòwò, ẹ̀bùn ọwọ́ rẹ̀, ìpín ìdókòwò ló jẹ́.
Ọ̀gá, owó yóò pè. Ẹ wo ọ̀gá yẹn.
Ẹ bù wọ́n so. Ẹ ṣàgbọ́ bí wọ́n ṣe ń kùn ní mọ́tò látàárọ̀. Ọ̀rọ̀ báǹdì ti sú mi.
Gbogbo program tó bá mú wá báyìí, BLLD ló bá dé. Tàbá dé mú àwọn show tó máa jáwó, wọn á ní ẹ God first in all things. Ẹ kí God first kó ló máa sanwó gbogbo àwọn boys, kó máa sanwó gbogbo wọn.
Látàárọ̀ tí mo ti ń gbé yín kiri, ẹ̀ ń wọlé lọ àbí?
Ọ̀gá.
Ọ̀gá, ẹ̀ ń wọlé lọ àbí?
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú.
Ẹ má bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì. Látàárọ̀ tí mo ti ń gbé yín kiri, ẹ̀hún kan tẹ́ fún mi. Tíṣẹ́ orin ò bá gbé yín, ẹ̀dẹ̀ lọ kọ́ṣẹ́ télọ̀. Bó jẹ́ ọjọ́ Kérésì, ọjọ́ ilé, ẹ máa ríṣẹ́ pẹ́pẹ́pẹ́ ṣe náà.
Ok sà, ẹ má bínú sà. Ẹ wò, tó bá ti di ọ̀la, ọ̀la náà ni ẹ padà wá, máa fún yín ní balance yín. Ẹ wò, ilé mi lélẹ̀, iṣẹ́ ti gbọ́.
Sèmi oníṣẹ́ tèmi fẹ́ ṣe kí n máa sanwó kiri.
Lágbára Ọlọ́run, máa fún yín lọ́la sà.
Kò sí wàhálà, lágbára Ọlọ́run tẹ́ fi bẹ̀mí yẹn náà máa fi faraya lọ́la tí n bá wá o.
Kò sí problem sà. Ẹ ṣé, ẹ bá mi kí àwọn ìyàwó yín àtàwọn ọmọ.
Ìwọ fúnra rẹ̀ gangan lèrè Ọlọ́run. Àní Ọlọ́run lọ́lùdọ́kọ̀ ẹ̀bùn ọwọ́ rẹ̀ ìpín ìdókòwò ló jẹ́. Ìwọ fúnra rẹ̀ gangan lèrè Ọlọ́run. Hello, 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 hello.
This is an invitation to come minister in another church. And another invitation from Senator Shogun to come perform with a popular juju musician on one stage in celebration of his victory in the last election. I think tí Ọlọ́run ló yẹ kó jẹ́ àkọ́kọ́ nínú gbogbo nǹkan. I think I will honor this church invitation. Ohun tí màá ṣe ni wípé màá dá ₦1 million tí senator send sí account mi as deposit ni. I need to honor God first. But.
Èmi ò ráyè o, ọmọ máa jẹun, ìyàwó máa jẹun. Ah, mọ kọ́tẹ̀ débí.
Àkí máa ń dá tẹ̀ máa gbà gbélé ti súyàn, ó ti súyàn, kí ló dé?
Gbogbo eléyìí tó ń ṣe, ó tiẹ̀ ti sú mi. Mo kàn rọ́jú ni.
Iṣẹ́ la rí àrùn.
Ilé sú èmi o. Sú èmi o.
Tó bá wọ̀ kó lúkálùkù get out. Kọjá síbí jọ ààrẹ tó bá wọ̀ kó kàbí àbí kèkà kúkú fọ́gbà yán kan lójú sí.
Rọ́bìṣì náà. Ilé ògbó nọ́nsẹ̀nsì yìí. Kí ló ń ṣe yín? Ẹ̀rẹ̀ ń pariwo, ẹ̀rẹ̀ ń pariwo.
Mánéjà, ojoojúmọ́ tó bá ti lọ ṣọ́ ẹ máa bẹ̀rẹ̀ máa bẹ̀rẹ̀. Ṣé ìlà fẹ́ jẹ? Ògbélé ó ti sú a máa dá ọgbẹ́rún sí o.
Ẹ mú gbóni, wọ́n po kojú mọ́ drinks fún yín ni. Ẹ̀rẹ̀ ń pariwo, ẹ̀rẹ̀ ń pariwo, mánéjà, mánéjà. Ṣé èmi lọ̀gá lórí yín ni?
Mánéjà, kò ṣe pọ́n poko dímọ̀, kódà gan àbúrò pẹ̀lú, nítorí pé kí ni, èmi ò lè ṣiṣẹ́, iṣẹ́ la rí, kò sówó, èmi ò lè ṣe o. Eléyìí gan ó ti sú mi fáàtì mo sọ fún yín yẹn. Mo mọ ṣó tí bá lọ ṣó, mo mọ gan iye tí mo gbà náà, èló lẹ̀ fún mi, mélòó lára yín, ẹ̀yin gẹ̀ ẹ̀ pẹ̀lú ẹ ṣáà fún mi lówó iṣẹ́ mi.
Kí Daniela kó wá kó wọlé kó wá sẹ́tù wa. Àbí ìgbà ẹsẹ̀ tí ń gbọ́ owó, ṣé ta ló fún mi inú ẹ̀? Ta ló fún mi inú owó tẹ́tẹ́ tí ń gbà?
Manager, ẹ ti yó. Seriously, ẹ ti high bẹ́ẹ̀ ṣe wà yìí. Kò sẹ́ni tó lè sọ fún mi pé ẹ ti high.
Ṣé èmi ni wọ́n sọ pé èmi high?
Sọ fún mi, ìjọ́ wo la ti lọ ṣóun bẹ́ẹ̀ yẹn rí ta gba owó gidi rí?
Àbí o.
Ah ah, you are saying rubbish out of your mouth.
Ẹjọ́ yín kọ́.
Ẹ máa gbọ́ nǹkan tí mánéjà ń sọ.
Ẹ yanjú.
Èmi ò dé mi, ó tẹ̀ ti sú mi.
Gbélé nọ́nsẹ̀nsì ni a máa dá ọgbẹ́rún ni. A máa dá ọgbẹ́rún. Gbélé kò lè yẹ gbogbo ẹ̀ a máa dàrú.
Àrò balẹ̀.
Bẹ́ẹ̀ máa dá ọgbẹ́rún.
Kí ló ń ṣe gbogbo yín náà? Ẹ dẹ̀ ń pariwo.
Daniela, má kò máa rò pé àwọn pípì máa pariwo. Má kò pé èmi náà bínú. Wọn náà wo àwọn kankan táwọn committee yẹn ṣe náà. Wọ́n fún Breath of Praise ní 250,000. Wọ́n wá kó 20,000 lé àwa lọ́wọ́. Ọmọ olómìnira àti onígangan, àwọn yẹn ti gba 5,500. Oní sax ti gba 5,000. Oní keyboard yẹn ti gba 5,000. Onímọ́tò yẹn náà máa gba 16,000. Báyìí fẹ́ ṣe é lè lókun lè báyìí fẹ́ ṣe.
Ìwọ Ọlọ́run lọ́mọ wá ṣàánú mi báyìí o. Ẹ́ ṣàánú mi. Ọba rán ni níṣẹ́, ó dún ọba kún. Iṣẹ́ ọba rẹ̀ kò ṣe má jẹ́. Bẹ́ẹ̀ sì ni ó dún ọba ò ṣe rọ́ọ̀lù. Ah. I think I need to go back to God. That's the best. Let me just go back to God because.
Níwọ̀n ìgbà tí o ti pa iṣẹ́ ẹni tó rán ọ tì, tó o sì ti ń yàn láti máa rò nípa èrè ara rẹ, o ṣáà ti lọ sọ́dọ̀ sínétọ̀, o ti gba owó.
Wo ibi tó parí rẹ̀ sí.
A máa dúpẹ́. Mọ́níjà oyó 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 lé ní. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ṣe.
Ajẹ́jẹ́ ọ̀dà.
Mo jẹ tán tẹ̀ bù fún mi, mo lè jẹ tán.
Jẹ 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 jẹ.
Ẹ wo mo jẹ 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 jẹ.
Ní yàtọ̀.
Ẹ wọ́n tó yà mí lẹ́nu. Mo jẹran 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 lẹ́nìí. Ẹ̀ràn sápá mi lẹ́yìn, mo wá tútù mi ò rí. N bá tọwọ́ bẹnu bá fẹ́ràn yọ.
Bàbá dírẹ́fà.
Bàbá dírẹ́fà mi, mo pẹ́ máa ń ṣàwàdà báyìí o.
Máa ń ṣàwàdà tó bá ti wọ̀.
Oṣù ọ̀pọ̀ ọ̀sẹ̀ kan tí lè ní ìyẹ́ ẹ̀ ní ṣiṣẹ́ rárá rárá ni.
Ìwé rí gẹ́rẹ́ ni owó tí mo jẹ ìpalẹ́ ní owó odidi delivery odidi ọ̀sẹ̀ 2. Bí mi ò ṣiṣẹ́, kò sí tó máa ṣe mí. Bọ̀ǹkan tó kọ̀ yà mí lẹ́nu ni wípé mi mẹ́pàdìyẹ tó ti kú sí lè jàgbàdo.
Kí lẹ mí?
Ẹ ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé mo rí wípé gbogbo ìgbà tí n bá gbé yín bí kẹ́ máa pààrọ̀, máa fi Jésù pààrọ̀ wá, kẹ́ máa sọ pé mo fọ Ọlọ́run bẹ̀, mo fi Jésù bẹ̀, owó yín ò ń pé, ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ lẹ máa ń bẹ̀. So mo dẹ̀ rí pé ní owó yín yàtọ̀, inú mi ti ẹ̀dùn, mo jẹun, mo yó, inú mi dùn dáadáa. So ó dẹ̀ ti fi hàn wípé ẹni tẹ bá dòwò pọ̀ lénìí, ẹ̀ ṣòkòṣo lórí burúkú.
Adúpẹ́, ẹ wò, ayin Ọlọ́run, ayin ológo Ọlọ́run, ayin Ọlọ́run, ayin Ọlọ́run. Bẹ́ẹ̀ni, ayin ọpẹ́ ní tèmi, ọpẹ́ ní tèmi.